Àfa wa ń sọ nínú tẹ̀síìrì bíi pé wọ́n kọ́ sínú Kùránì pé Ògbómọ̀ṣọ́ èsè ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n kọ́ sínú Kùránì tó wà wájú rẹ̀ ni?
Ẹlẹ́yọpọlọ wọn.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ bá àwọn èèyàn sọ. Báyọ̀ ṣe ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn tako ìran Yorùbá, ẹ ẹ̀rí fi ṣe ayé yín ṣe rí. Ẹ wo kíláàsì bẹ́ẹ̀ ṣe rí lọ́dún tó lọ, ẹ wo ọdún ìbẹ́ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ bá ń tako ìran yín, alálẹ̀ èdè tẹ́ ń sọ wọ́n pa yín rẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Iṣẹ́ kù, iṣẹ́ kù o. Alhaji Atamatiko, iṣẹ́ kù o, iṣẹ́ kù o. Gómìnà Kwara, iṣẹ́ kù o. Security ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ̀ yín o. Ẹ jẹ́ kí local government kọ̀ọ̀kan, ward kọ̀ọ̀kan, kí wọ́n tight fún security dáadáa.
Mẹ́ta Àgbẹ̀kọ̀yà.
Torí pé ààrẹ ẹgbẹ́ tá a lè máa pè tí ò ní máa béèrè owó. Bẹ́ẹ̀ bá pe ẹgbẹ́ mi pé ẹ ràn wá lọ, yóò ní owó epo ńkọ́. Kọ́nà ọlọ́pàá ń gbowó epo. Tí o lè bá rọ́ọ̀bù níbì kan, tẹ bá pe ọlọ́pàá, yóò ní kò sépo ni. But Àgbẹ̀kọ̀yà nìkan nílẹ̀ Yorùbá la lè pè jẹ́ pé àwọn ni wọ́n lọ tó ní béèrè owó. Ọlọ́run jẹ́ ọ̀parí láíláí. Àwọn náà wọ́n lè mójútó security tí kò fi ní yíwọ́. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín o. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín o. Àṣírí wọn sì ní tú láíláí. Ẹ jẹ́ ká wá jọ ṣàṣepọ̀ àdúrà. Lànà Kìrìsìtẹ́nì la ṣe o, ọwọ́ kò lànà ti mùsùlùmí. Fátíà náà láwọn akẹ́ fátíà tá a ké òun, òun náà ní ìdùnnú, torí pé ìtọ́nà sọ sínú Àlùkùránì nǹkan tó mọ́ ni, bọ̀tí táwọn èèyàn wá ń tú nínú ẹ̀sìn nísìnyí, nǹkan tí ń dààmú ayé mi. Kí ni wọ́n tún ẹ̀sìn ni pé ǹjẹ́ nínú Kùránì táwọn afọ àbá ń ṣe wá sí àpótí ẹ̀rí bíṣọ̀bù, táwọn afọ àbá ń ṣe wá sí, kí ni wọ́n máa gbé síwájú? Àlùkùránì, àbí? Tí pásítọ̀ bá ṣe wá sí, kí ni wọ́n máa gbé síwájú? Bíbélì, àbí? Ǹjẹ́ ìtàn Ògbómọ̀ṣọ́ ń bẹnu Kùránì?
Rárá sà.
Ìtàn Èkó ń bẹnu Kùránì?
Kò jọra sà.
Ìtàn Ìlọrin bẹnu Kùránì? Kí ló dé táwọn afọ àwọn sọ nínú tẹ̀síìrì bíi pé wọ́n kọ́ sínú Kùránì pé Ògbómọ̀ṣọ́ èsè ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n kọ́ sínú Kùránì tó wà wájú rẹ̀ ni?
Ẹlẹ́yọpọlọ wọn.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ bá àwọn èèyàn sọ. Báyọ̀ ṣe ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn tako ìran Yorùbá, ẹ ẹ̀rí fi ṣe ayé yín ṣe rí. Ẹ wo kíláàsì bẹ́ẹ̀ ṣe rí lọ́dún tó lọ, ẹ wo ọdún ìbẹ́ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ bá ń tako ìran yín, alálẹ̀ èdè tẹ́ ń sọ wọ́n pa yín rẹ̀. Èdè Yorùbá tẹ́ ń sọ, tẹ́ fi kọ́ ọmọ ní kéwú, ẹ fi ṣe wáàsí, ẹ fi kó yẹjọ Yorùbá lẹ̀ wá ń takò Yorùbá. Èdè alálẹ̀ ìran Yorùbá náà ni ọ̀pá yín rẹ̀ kì í láti bọ̀ tán. Gbogbo ẹni tó bá ti wà lẹ̀ Yorùbá, ọjọ́kùnrin ni, ọjọ́bìnrin ni, tí bá ń takò ìran Yorùbá, Ọlọ́run parẹ́ Yorùbá.
Àṣẹ.
Ní àtibọ̀tán láyé, torí Yorùbá, Ọlọ́run dá wa pé a kì í bínú yàn, àyè bá tènìyàn jẹ́, a kì í robi sí yàn. Yorùbá ló dáa jù ní ká máa gbàlejò. Wọ́n wàá gbé Kùránì lọ́wọ́, wọ́n máa wá sọ tọ́lọ̀ sọ. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, Ìbàdàn kì í ṣe ní mo wá ní ilé. Ṣé wọ́n kọ́ sínú Kùránì tẹ̀ ká ni? Ọ̀tọ̀ nìtàn, ọ̀tọ̀ lẹ̀sìn. Ìtọ́wà ní Kùránì náà ní kẹ́ẹ̀ka. Ẹ̀sọ́ tọ́lọ̀ bá sọ bẹ́ẹ̀. Tẹ̀síìrì wọn ní ẹ̀sìn wọn ní ẹ̀kú tẹ̀tẹ̀ mọ̀. Ṣùgbọ́n ṣe inú wọ́n fi Kùránì, wọ́n fi da gbogbo nǹkan rú, wọ́n fi Báíbù, wọ́n fi tutù tutù. Ọlọ́run níjà máa padà síbú. Ẹ sàmì dáadáa. Gbogbo ẹ̀yin yẹn wa tẹ́ wá wà nílẹ̀ diaspora, baálẹ̀ tẹ́ gbà wá lálejò. Gbogbo ẹ̀yin yẹn wa tẹ́ wà nílùú London, Florida, Canada, ètò security ilẹ̀ Yorùbá ló kù báyìí. Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà.
Security ló kù wá kù. Èyí ò ní gba òmìnira láì ní security. Torí pé Nigeria Police Force, wọ́n ní population. Ní Kwara State tá a wà yìí, population and division police tó wà 43 ni. Ní Lagos State tẹ́yìn wà, 96 division police ni. Division kọ̀ọ̀kan sì gbọ́dọ̀ ní ọmọ 200 ní division kọ̀ọ̀kan. So ẹ tó bá fẹ́ ṣe security, òun náà gbọ́dọ̀ ní security tí ó kájú tí àwọn náà ní. Ọlọ́wọ́ gbàdúrà Yorùbá o. Yorùbá nation, no going back. Ilẹ̀ Yorùbá a ní padà sẹ́yìn, a máa lọ wájú ni. Ala bisimilahi rahman rahim. Ẹ tẹ́ wàdúrà sọlá tẹ̀tẹ̀múná nìha bìhá ẹ máa sàmì.
Aminu.
Ẹ sàmì dáadáa.
Aminu.
Ẹ̀ẹ́dẹ̀ jáde dìde sókè. Àwọn ọba wa méjèèjì lọ. Ẹ ti ń fojú wò yín látẹ̀. Sọláàtà tẹ̀mùnánìhá bìhá ìláfàtì rọ̀bàníyàtì wàwíláyàtì sọmọdàníyàtì famulikan kebiran tẹ̀síàbùhá irisi wàtẹ̀kìmáwù alásábì nìmáwù wàtàlímùní mina asmaika àtà yàáfúnà olóòbù àdáyì wàtẹ̀rẹ̀tẹ̀wò ìléyà àríwáwò àwòlíyáì èmi àyè sí kọ. Fatiha alùbáríkà. Bisimilahi rahman rahim. Fatiha
Albarka alhamdulillahi
Rabbil alamina arahmani
arahimi maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in
ihdina siratal mustaqima sirata
alladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Ẹ̀nà wọ́n sókè. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Eriwo.
Àwọn méjèèjì Asia náà ti bí wọn, wọ́n èsì Áfíríkà. Wọ́n bí Ànábì ní Saudi, wọ́n bí tọ̀hún ní Jerusalem, Asia continent ni. Ìtawà náà ní nílẹ̀ Yorùbá ọ̀tọ̀. Òun náà ni àṣà títí wa tá a ní tá a sì ń lò tí ń jẹ́. Ẹja múra dáadáa o. Ẹja múra dáadáa o. Never relent, fight and move forward. Nobody can travel through the road of success without suffering. Fail, God never fail. Ọlọ́wọ́ gbàdúrà wa o. So gbogbo yín mo kí n pọ̀ o. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala mursalin. Alhamdulillahi rabbil alamin.
Sọ́lá alábìrì kẹ̀lí.
Sallallahu alaihi wasallam.